Ayé rẹ gbọ́dọ̀ gbà mú. A gbọ́dọ̀ tún ayé ẹ ṣe. Gbàdúrà. Ké pe orúkọ Olúwa. O gbọ́dọ̀ gbèrú. Iṣẹ́ rẹ gbọ́dọ̀ gbèrú. Ìyanu gbọ́dọ̀ wọrí. Ọ̀nà gbọ́dọ̀ là. Ilẹ̀kùn àánú gbọ́dọ̀ ṣí. Ogun tí ò jẹ́ ayé mi ó gbèrú, ẹ jáde. Ẹ fi mí sílẹ̀. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ogun tí ò jẹ́ ń gbèrú, kò jẹ́ ilé mi ó gbèrú. Ọyọ gbàdúrà o. Ogun tí ò jẹ́ ilé mi ó gbèrú, kò jẹ́ káyé mi ó gbèrú, kò jẹ́ iṣẹ́ mi ó gbèrú. Ẹ lé wọn jáde o. Ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. Kò jẹ́ kígbe ayé ẹ̀mí rẹ ó gbèrú, sọ pé kó fi ọ́ lẹ̀. Lórúkọ Jésù ni a gbàdúrà. Ẹ jẹ́ kí gbogbo ó dó láàrin àga. Mo fẹ́ ká gbàdúrà yìí. Ká jó láàyè wa, ká nàró. Ní last year, ṣé nǹkan le tó báyìí? Times three ní báyìí. Ìdí tá a fi gbàdúrà nù. Táyè rẹ̀ ọba gbèrú, wàhálà ni. Àwọn ọkùnrin kan wà níbí, owó ọbẹ̀ wo gbèrú, ìgbà ayé wo gbèrú. Àwọn obìnrin kan wà níbí, bá a ṣe máa ń bu oúnjẹ tá à ń ṣe, ó tún dín sẹ́yìn ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ṣe agolo ráìsì mẹ́fà méje. Nísìnyí bíi ká máa ro gàrí mọ́ ráìsì, gàrí náà tí wọ́n ká máa ro gàrí mọ́ ráìsì kò dé bára mú. A gbàdúrà, Olúwa sọ ohun titun lónìí tí ó máa yé mi gbèrú. Ráìsì di 63,000 naira. Olúwa sọ ohun titun lónìí tí ó máa yé mi gbèrú. Àdúrà. Ẹ sọ ohun titun lónìí tí ó máa yé mi gbèrú. Ẹ ṣe láyé mi. Ẹ ṣe nù ìdílé mi o. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun titun tí ó máa yé mi gbèrú. Olúwa ẹ ṣe lónìí. Ẹ ṣe lónìí. Ohun titun tí ó máa yé mi gbèrú. Olúwa ẹ wá bá mi ṣe. Ẹ wá bá mi ṣe. Ẹ wá bá mi ṣe. Ohun titun tí ó máa yé mi gbèrú. Olúwa ẹ ṣe láyé mi o. Ẹ má gbàdúrà fáwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ ti tọ́ ọmọ níléèwé. Ẹ̀yin tó ọmọ yín ti kọ́ṣẹ́. Ẹ̀yin tó ọmọ yín tajà. Ọyá ọmọ mi gbèrú. Ẹ̀yin tó ọmọ yín lọ léèwé. Olúwa jẹ́ ọmọ mi ó gbèrú. Ọkọ yín ńkọ́? Iṣẹ́ yín ńkọ́? Ayé mi ó yá gbèrú. Iṣẹ́ mi ó yá gbèrú. Olúwa ohun tuntun tí ó máa yé mi gbèrú, ẹ ṣé. Ẹ bá mi ṣe. Ẹ bá mi ṣe. Ẹ bá mi ṣe. Ohun ìyanu tí ó máa yé mi gbèrú. Tó bá kọ́ ọmọ rẹ lágbèé dìde tó ń gbèrú, sọ pé kọ́ lọ́wọ́ bọ́ ọmọ rẹ dìde. Tó bá kọ́ rẹ lágbèé dìde tí ó gbèrú, sọ pé kọ́ lọ́wọ́ bẹ̀ dìde. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá dá iná àrà sáyé mi. Ara ń bẹ́nu mi.
Njó lára mi ó sọ̀rọ̀, ọ̀yá iná iná àrà dà sínú mi. Jẹ́ kí iná àrò gbé àrà jáde nínú mi àdúrà. Àrà kan bẹ́ẹ̀ nù rẹ̀. Àrà kan bẹ́ẹ̀ nù rẹ̀, inú Olúwa o. Rú àrà nù mi jáde. Tọ́nà sí àrà mi. Jẹ́ kára àánú mi ó sọ̀rọ̀. Ẹ má gbàdúrà. Jẹ́ kára àánú mi ó sọ̀rọ̀. Jẹ́ kára àánú mi ó sọ̀rọ̀. Àrà àánú mi ó yá sọ̀rọ̀. Sọ̀rọ̀ agbára. Sọ̀rọ̀ àṣẹ. Sọ̀rọ̀ ìyanu. Sọ̀rọ̀ ògo. Sọ̀rọ̀ àánú. Àrà àánú mi ó yá sọ̀rọ̀. Àrà àánú mi ó yá sọ̀rọ̀. Lórúkọ Jésù Olúwa wa. Ọdún tí ń bọ̀ yìí, fún mi láṣeyọrí láti January títí di kíni December. Àṣeyọrí tí ò ní ṣe jẹ tán, tí ò ní ṣe ná tán, tí ò ní ṣe lò tán. Àṣeyọrí gbogbo ìhà. Olúwa fún mi lọ́dún tá a fẹ́ bọ́ sí àdúrà. Ìwọ láláṣeyọrí tó bá lè gbàdúrà. Ìwọ láláṣeyọrí tó bá lè gbàdúrà. Olúwa fún mi láṣeyọrí o. Ṣe mí láláṣeyọrí o. Ọdún tí ń bọ̀ láti January dópin ẹ̀. Àṣeyọrí ni ó ṣe mí. Olúwa ṣe mí láláṣeyọrí. Mi ò fẹ́ jẹ́ láṣetì. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá láti January nítorí ìwọ ni ó dá. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tí ẹ bá dé. A dúpẹ́ o Jésù ibi tẹ́. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Láti January, ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Bàbá gbọ́ ọpẹ́ wa nígbà tá a wà láàyè. Bàbá gbọ́ ọpẹ́
wa nígbà tá a wà láyé o. Òkú àwa kò lè yìn ọ́ o. Òkú àwa kò lè yìn ọ́ o, Bàbá.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ ẹ̀ máa ṣe. Ah, Ọlọ́run tó dára, Ọlọ́run aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún gbogbo ènìyàn. Tí ìbá sẹ̀yìn kí la bá máa wí. Ìwò tọ́ta fi ń wò wá bí kan fi á dá lánàá, orí wa ni ò gbà fún wọn. Níbi tí wọ́n mórúkọ wa lọ́pọ̀, àwòrán wa tán mú kiri ńkọ́, orí òkè tí wọ́n ń gùn àti pẹ̀tẹ́lẹ̀ nítorí wa. Ṣùgbọ́n ẹ dára púpọ̀ sí wa. Ẹ dójú ti ọ̀tá wa láṣẹ wà. Àwọn tó ń wá yẹ̀yẹ́ wa pọ̀. Àwọn tó ń wá ṣubú wa ẹ gbà fún wọn. Àwọn tó fẹ́ daṣẹ́ wa rú dọ̀nà wa rú, ẹ jẹ́ káàyò gbà wọ́n. Àmọ́ lóore bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Tí a bá mọnú rò, ọpẹ́ ló yẹ ká máa dú, torí ẹ dára púpọ̀. Ah, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, but ẹ jẹ́ ká bá lọ, ẹ jẹ́ ká bá rìn, ẹ jẹ́ àfojú sunkún ọmọ, ẹ jẹ́ ọmọ sọ pé ah, wọ́n dá bàbá mi lóró, bó mo fẹ́ gbé bàbá yìí. Ẹ jẹ́ kíyàwó sọ pé ah, tòmí bá mi. Ẹ dára púpọ̀. Bàbá ọlọ́pẹ́ gbọ́ ọpẹ́ wá. Jíjẹ mímu wá ńkọ́, gbogbo rẹ̀ lé kankankan ní Nàìjíríà. Ha, oṣù 6 tí Tinubu lò, ó dàbí ẹni pọ̀run àpáàdì mòoru ni. Ṣùgbọ́n ẹ pàpà ń yọ wá, ẹ pàpà ń pèsè fún wa, ẹ pàpà ń sọ fún wa pé a pàpà làjá, àdẹ̀mọ́pá ti làjá lẹ́nìí. Bàbá ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ṣẹlẹ̀ Gospel CCC Òkèràpadà Paris ẹ ń bẹ pẹ̀lú wa. Àdúrà tí ẹ ti gbà tẹ́ ẹ ti gbọ́ nínú ọdún yìí, a mọ̀ lóore. Eléyìí tẹ́ ẹ tún gbọ́ lónìí, a ti mọ̀ lóore. Bàbá ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ tú sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ dá nídè, ọ̀pọ̀ lẹ bùkún fún, ọ̀pọ̀ lẹ gbé dìde, ọ̀pọ̀ lẹ yọ́nú ewu, ọ̀pọ̀ lẹ yọ́nú ikú. Bàbá ẹ ṣé, gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Kí ni màá fi mọ oore rẹ̀ bàbá? Kìkìdá ọpẹ́ ló yẹ. Ọlọ́run ẹ gbọ́ ọpẹ́ wa. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọ èké, lágbàlagbà, àwọn ọ̀dọ́, àwọn abiyamọ, gbogbo aládùúpẹ́ la yìn ẹ́ gbọ́ ọpẹ́ wa. Lẹ́yìn ọpẹ́ yìí ilẹ̀kùn ó ṣí fún yín. Lẹ́yìn ọpẹ́ yìí ẹ làlùyọ. Lẹ́yìn ọpẹ́ ògo inú yóò sọ̀rọ̀. Lẹ́yìn ọpẹ́ ẹ bọ́ lọ́wọ́ ogun. Lẹ́yìn ọpẹ́ àánú sọ̀rọ̀ lórí yín. Lẹ́yìn ọpẹ́ ẹ bá jìwì lórí yín. Lẹ́yìn ọpẹ́ ẹ làlùyọ. Lẹ́yìn ọpẹ́ àṣeyọrí lẹ́ mọ̀ ṣe ṣá. Ntọ́kùkọ́ ọdún yóò parí, gbogbo ewu tó wà wájú yín.
Mo pa á láṣẹ, bàbá ká kúrò. Ewu nulẹ̀, ewu lójú ọ̀nà, lórí ọ̀kadà, lórí ìrìn, nínú mọ́tò, nínú plane, gbogbo ibikíbi tẹ́wu farapamọ́ sí, bàbá ẹrú jáde. Agbára ewu àti iṣẹ́ ewu, Olúwa bàjẹ́ lórí ayé yín. Ìrànlọ́wọ́ dìde fún yín. Ọdún tí ń bọ̀, ọdún àìní ó jẹ́. Ọkàn yín ó balẹ̀. Ẹ ti la ọdún ìjà, ẹ ti la ọdún ìjà, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí, níbi tí ìran mi kò dé rí. Àkókò tá a ní kò pọ̀ tí a fi máa lọ sílé. Ó ti gbàdúrà. Màá kàn rú wá sókè lẹ́yìn àdúrà yìí láti lè tún fi hàn ẹ́ bẹ́ẹ̀ tún ṣe gbàdúrà sí i, kí aró lè dẹ̀yìn, kí ẹ lè débi ààyè yín. Gbogbo yín lẹ́ débẹ̀ lórúkọ Jésù. Mo ní gbogbo yín lẹ́ dé ààyè yín lórúkọ Jésù. Isaiah chapter 59. Isaiah 59 verse 1. Lẹ́nìí, mo bá sọ lórí irú ọwọ́ wo lo nílò. Irú ọwọ́ wo lo nílò? Bọ́dún ṣe ń súnmọ́ léyìí, táwa náà ń súnmọ́, tó náà ń súnmọ́ wa yìí, o nílò ọwọ́ alágbára, o nílò ọwọ́ ìyanu, o nílò ọwọ́ àánú, o nílò ọwọ́ ìpèsè, o nílò ọwọ́ ìtúniṣe, ìtúnirọ, ìtúnimọ́. Irú ọwọ́ wo lo nílò? Ọwọ́ tó wà ó pọ̀. Ọwọ́ àjòjì wà, ọwọ́ ẹran ara wà, ọwọ́ ikú wà, ọwọ́ àrùn wà, ọwọ́ ìpọ́njú tàbí ìtẹ̀lóríba ó wà, ọwọ́ afinijìyà, afìyàjẹni, ọwọ́ náà wà, ọwọ́ afàìsàn sínú àgọ́ ara ẹni kéèyàn má bá yí, ọwọ́ yẹn wà. Ṣùgbọ́n irú ọwọ́ wo lo nílò? Ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára, ọwọ́ tó tán fi mọ́ nígbà tán mọ́, ọwọ́ tó lè sọ ọ́ di òmìnira, ọwọ́ tó lè gbọ́ pátápátá. Irú ọwọ́ wo lo nílò? Wà wá wo ọwọ́ tó ń sẹ́nu ayé rẹ lénìí. Sọ́wọ́ Ọlọ́run lè sá? Ikú tó fi ń lé mi kiri, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ìpọ́njú tí mò ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ìdààmú, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ìjákulẹ̀ ti pọ̀ jù lójú ọ̀nà, promise and fail, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ọwọ́ àìsàn, sọ́wọ́ Ọlọ́run ní? Ọkọ lè ò rí parí, sọ́wọ́ Ọlọ́run ní sá? Nígbà táwọn kan ń parí ilé wọn láàrin oṣù 2, wọ́n á dẹ̀ parí ẹ̀. Sọ ọ máa wò pé sọ́wọ́ Ọlọ́run lè sá? Ọwọ́ adánidúró, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ọwọ́ afinipamọ́ tógótógó, sọ́wọ́ ilé lè sá? Ọwọ́ àfìyàjẹni, ọwọ́ ń wobi tó bàdé, sọ́wọ́ Ọlọ́run lè sá? Ọwọ́ ànígbà kò lọ, ọwọ́ òkùnkùn náà ni, ọwọ́ ọ̀tá, ọwọ́ àfinibú, ọwọ́ ìyà, ọwọ́ ègún, ọwọ́ àbínú ẹni tó bá sùn ẹ̀rù ọmọ bọ̀ lójú oorun. Ṣé ọwọ́ Ọlọ́run wà ń bẹ sá? Ọwọ́ èṣù ni, ọwọ́ ìpọ́njú ni, ọwọ́ tí wọ́n ní ìbáṣepọ̀ lójú àlá, kí sọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ tí ń tẹ̀ ọ́ lórí ba tó yẹ pé wọ́n á lé ọ lé ọ lé ọ lójú ayé, wàá ṣàkíyèsí pé nígbà bá jí báyìí gbogbo ara ni ó mọ̀ ro ẹ́. Sọ́wọ́ Ọlọ́run nìyẹn sá? Ọwọ́ kan wà tó nílò, ó ju ọwọ́ wòlíì lọ, ó ju ọwọ́ aríran lọ, ó ju ọwọ́ pásọ̀ lọ. Ọwọ́ tó dá àwọn aríran, tó dá àwọn pásọ̀, ọwọ́ yẹn ló ń lò. Ẹnìkan ti náwó sí ọ pé àwọn tó mú bọ̀, a fẹ́ ka ọwọ́ yẹn kúrò lẹ́nu. Ọlọ́run ó ka kúrò láyé rẹ. Bóyá ẹnìkan ló ṣẹ̀ lọ́kàn náwó sí ọ báyìí pé ò ní lọ free. Ọlọ́run ó dáríjì ọ́, yóò gbà ọ́. Ọwọ́ ń ṣiṣẹ́, iṣẹ́ tọ́wọ́ ń ṣe lágbára. Tó bá rí téèyàn bá ń bínú, a máa sọ báyìí, a máa sọ báyìí, a máa sọ báyìí, torí pé ń bínú. Bí ṣe ń bínú yóò máa sọ̀rọ̀. Nígbàkigbà tí ọwọ́ kan bá ń ṣiṣẹ́ òdì láyé èèyàn, Ọ̀rọ̀ ká tẹ̀ lọ́wọ́ yẹn. Ìgbà tí Jésù bá fẹ́ ṣe láyé yẹn, tó bá náwó sáyé rẹ, tó bá náwó agbára sáyé rẹ, tó náwó ìyanu sáyé rẹ, n tó ṣàkíyèsí ni pé ìtura kan ó dé, ìdẹ̀rùn kan ó dé. Ṣùgbọ́n tí mo ṣàkíyèsí lórí àwọn èèyàn wa lónìí ni pé ara ń dẹ̀ wọ́n díẹ̀, kò dẹ̀ wọ́n pẹ́ títí. Ọwọ́ kan ni, ọwọ́ kan sáré já ire rẹ gbà fún ọ, ṣùgbọ́n gbà rí dọ́dọ̀ ẹ tán, o mọ̀ bá a ṣe má lè jíire, o mọ̀ bí a ṣe máa ń báre ṣe. Ọwọ́ kan sáré jábùkún gbà fún ọ, ìbùkún dọ́dọ̀ ẹ tán, ò ń lò bó ṣe wù ẹ́, ò ń ṣe bó ṣe wù ẹ́. Ọwọ́ òkùnkùn á tún dọ́ ọ padà. Ẹlòmíì yóò gbádùn nínú gbogbo ọdún yìí, ẹlòmíì gbogbo ìgbádùn ìdùnnú rẹ̀ kò ju oṣù kan lọ nínú oṣù 12. Tẹlòmíì ọ̀kan kò tí ẹ̀ sí dùnú kan fún gbogbo oṣù 12. Ntẹ́ wàá máa béèrè ni pé kí ló ń fà á? Ọwọ́ wo leléyìí? Sọ́wọ́ Ọlọ́run leléyìí sá? Ọwọ́ àjòjì ni. Ọwọ́ tí máa ń lé ní kòǹdì ẹrù ẹni. Ọwọ́ àjòjì ni. Ó lè fi kú léèyàn jáde. Ikú. Ọwọ́ àjòjì ni. Ọwọ́ tí máa ń bá ní jà láì rí. Ọwọ́ àjòjì ni. Ṣùgbọ́n ọwọ́ kan wà tó lè gbà ọ́ lọ́wọ́ àjòjì. Ọwọ́ kan wà tó lè ṣe tiẹ̀ láṣepé. Ọwọ́ kan wà tó lè yanjú ọ̀rọ̀ ẹ̀. Ọwọ́ kan wà tó lè gbà ọ́ lágbàtàn. Ìwé wòlíì Àìsáyà wo orí 59, orí 59, 59, wo ẹsẹ̀ kìíní. Kíyèsí. Ṣiṣẹ́ òdì nínú ìdílé rẹ. Ọwọ́ wo ló ń ṣiṣẹ́ òdì láyé àwọn ọmọ rẹ? Ọwọ́ àjòjì, ọwọ́ búburú, ìka òkùnkùn àti ọwọ́ ọ̀tá. Ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́, kò wúwo tí kì yóò fi gbọ́. Wà wá rí i pé ọwọ́ tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ̀ yìí, tí ń fà ọ́ lókè, tí ń fà ọ́ lọlẹ̀, kì í ṣọwọ́ Ọlọ́run. Agbára tí ń jẹ́ oní díẹ̀ tí ò ní jẹ́ oní pọ̀. Ìgbà tí ọwọ́ yẹn wà láyé mi, gbèsè mọ̀ ń jẹ́ kiri bí aláfiṣe. Gbèsè ní sá. And then ẹni tí ń jẹ gbèsè gan, ẹ lè rí nǹkan gidi lára ẹ̀. Bó nílé yọ tà nítorí gbèsè. Bó ní mọ́tò wọn ó sì ṣe police station. Kò sí tó ju onígbèsè rí. Ṣùgbọ́n ọwọ́ kan ní, agbára kan ní, wọ́n ti bá ìṣejèrè wí lórí mi pé mi ò ní ṣe àṣejèrè. And then nígbà tọ́wọ́ ń ṣe láyè mi, mo sá ń ké pọlọ́ náà ni pé Olúwa jọ̀ọ́ ṣàánú mi, má jẹ́ n kú pẹ̀lú ọwọ́ yìí. Torí mi lè tó bá ti kú pẹ̀lú ọwọ́ yẹn, gbogbo ọmọ rẹ lọ́wọ́ yẹn ó tún máa bá jà. Má jọ̀wọ́ yìí ó pa mí. Ṣé bó lọ́wọ́ rẹ ò kú láti gbà ni? Kí ló dé tọ́wọ́ rẹ ò lè gbà mí? Olúwa wá bá mi sọ̀rọ̀ pé ọwọ́ àìrí láti lé yín ni, ọwọ́ arógo ṣáájú ológo ni, ọwọ́ àfi ògo ṣòfò ni, ọwọ́ apọ́nilójú ká tó ṣe rere ni. Mo wá ní Olúwa, mo fẹ́ bọ́. Olúwa ní màá gbẹ́ ẹ̀, màá gbẹ́ ẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà, mo wojú Ọlọ́run, mo ké pe Ọlọ́run. Gbogbo orí òkè la lọ, ọwọ́ yẹn ò kúrò. A lọ pẹ̀tẹ́lẹ̀, kò kúrò. A lọ ilé wòlíì ńlá, a lọ ilé wòlíì kékeré, kò kúrò. Mo wá ròjọ́ kan pé ṣé wọ́n dọ́wọ́ ẹ̀ mọ́ mi ni? Mo wá tún rò pé sọ́lọ́ lè dọ́wọ́ búburú mọ́ yàn. Iṣẹ́ búburú ní í ṣe láyé mi. Ó dẹ̀ yẹ kí n nísinmi. Mo fẹ́ nísinmi. So nígbà tí ọwọ́ yẹn kákò díẹ̀ báyìí, mo kọ́kọ́ kọ́lé oṣù 6, mo kọ́ kọ́lé àkọ́kọ́. Ṣùgbọ́n bí mo ṣe kọ́lé yẹn, tí n bá sọ fún ọ yóò yọ̀ lẹ́nu. Ọwọ́ yẹn ká kúrò díẹ̀, kì í ká tán. Ojú yẹn ká kúrò díẹ̀, kì í tí ì kúrò tán. Mo wá ń kọ́. Bí mo ṣe ń kọ́ lọ, mo ní ìdádúró lójú ọ̀nà.
Mo tún yá o, owó díẹ̀ tún ti dé o, mo tún kọ́, mo tún kọ́, mo tún lọ, mo tún ní ìdádúró. Ǹbọ̀ wá yá, mo wá lọ ń gba àwọn bílọ́ọ̀kù. Sọpọ́wọ́ burúkú kápò láyé mi. Èlò náà ń ta bílọ́ọ̀kù kan. Téèyàn wà dé tí ọlọ́mọ gbà ní bílọ́ọ̀kù kiri. Ọwọ́ burúkú ni. Ọwọ́ yẹn tán láyé ẹ̀ ni. Nígbà tí wọ́n ń ta bílọ́ọ̀kù yá 150 àbí 200 nǹkan jẹ́ ìrántí mọ́. Ṣùgbọ́n ọwọ́ yẹn ń jà rìnrìn lórí mi. Ọwọ́ àní jẹ́ kó lọ. Àní nígbà ọ̀pẹ́, mo parí ilé, mo kan lé. Nígbà mo kàn tán, àṣẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi ò mọ̀ jẹ́ ìbá kan lé tán, ìgbà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ni mo wá tó kò sí gbùrùgbùrù, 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 gbùrùgbùrù. Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀? Mo kó inú ilé yẹn pẹ̀lú mo rẹ́ rúùmù kan àti yàrá kan. So gbogbo èmi àtọ́ ọmọ mi àti ìyàwó mi, yàrá kan ní gbogbo wa ń sùn. And then níbi mo tún wá kọ́lé sí inú omi ni. Sọ pé inú odò. Ọlọ́run ní jẹ́wọ́ rí tèmi o. Tó bá dẹ̀ tó wà lára tiẹ̀, Ọlọ́run bá ọmú kú o. Inú odò mo lọ kọ́lé sí. Ẹni tí ò lówó ra lẹ̀ gbígbẹ, etí omi ni mo lọ rà á. Wọn á ní sẹ̀lẹ̀ láìkí etí omi rọ́lọ́ ń pa. Lọ ra lẹ̀ fún Bódìjà bí màá ní tẹ̀lé ọdẹ bẹ́ẹ̀. Lọ Bódìjà Estate kọ́ lọ ra lébi mẹ́ta fún mi bẹ́ẹ̀. Even tó bá ra méje ojú tó mi. Wọ́n á rí pé ó ní bá mi ń bímọ. Ta ló láìkí inú igbó? Tẹ bá sùn létí omi báyìí, ẹ mọ̀ gbọ́ tí ọ̀pọ̀lọ́ mọ̀ kọ̀ gbogbo ẹ sá mọ̀ gbọ́ gbé létí omi ní sáà ni. N ti ń pariwo ẹ̀ mọ́, ẹ mọ̀ pé kọ́ńkọ̀, ọ̀pọ̀lọ́, àkèré, gbogbo àwọn nǹkan tó wà létí omi ni wọ́n mọ̀ sọ̀rọ̀. Àwa rẹ̀ yàrá méjì. Àwa ṣe PPC yàrá méjì, pálọ̀ kan àti yàrá kan àṣẹ. Ìyókù àṣẹ nǹkan kan bẹ́ẹ̀, ilé wo nílẹ̀kùn. Ó níwájú táwọn nílẹ̀ ìpìlẹ̀ ìpa àṣẹ kó bẹ́ẹ̀ ni. Ọwọ́ yẹn sípò lára mi díẹ̀. Ṣé o mọ̀ pé ọwọ́ yẹn náà tí ì tán, ọwọ́ ayé ó kó lára rẹ̀. Mo yá, mo bá ń rẹ díẹ̀ díẹ̀, mo bá ń rẹ díẹ̀ díẹ̀, mo bá ó mọ̀ pé nínú rẹ ni mí. Owó mo bá ní, mo bá ra cement tí màá fi rẹ́ gbogbo ìta yìí. Ẹnìkan kọ́lé ẹ̀gbẹ́ mi, mo wá délé rẹ̀, mo bá rí pé ah, àwọn eléyìí wọn ò rẹ́lẹ̀ rárá. Èmi tún rẹ́lẹ̀ ń tèmi o, èmi wọlé, mo rẹ́lẹ̀ gbogbo inú ilé mi. Ah, ilé ò rẹ́lẹ̀. Èmi náà ti ń tún lé mi ṣe, mo ti rẹ́ gbogbo inú, mo ti rẹ́lẹ̀. Wọ́n tẹ̀ ń sún bẹ̀, wọn ò tún sábẹ̀ ṣọ́ọ̀ṣì. Ah, ah, àánú wọn wá sí mi, wá ní ẹ wá. Mo ní mo ní spẹ́ǹtì mi yìí. Mo ní ẹ jẹ́ kó fún kẹ́ fi lọ rẹ́nu ilé yín. Ìtàlì mi fẹ́ fi rẹ́. Bá kó fún wọn. Ìgbà tí mo fẹ́ gba símẹ́ǹtì padà, símẹ́ǹtì bá ti wọ́n. Owó lọ́wọ́ kó fún mi dípò símẹ́ǹtì. Iye tí mo tó gbàǹgbà yẹn, iye lọ́wọ́ kó fún mi. Mo kọ́kọ́ fẹ́ máa kùn létà má rò pé kí mo ń kùn sí. Ṣé bẹ́ẹ̀ mo fún un? Ìgbò tó yànnú wọn tún ṣe mí o. Mo tún wà rò pé kí mo lè ṣe o. Mo wá rí pé wọn ò tún lábẹ́stọ́s. Bó lẹ ṣe ń sùn mí tẹ̀ lábẹ́stọ́s? Bá fún ẹ lówó. Kàkà kí wọ́n lọ kàn bẹ́stọ́sì, ọmọ ẹgbẹ́ lọ kàn páálí. Iyọ̀ sọ pé yọ̀ dáa. Wọ́n ní yọ̀ ọjọ́ ọlọ́gbọ́n, wọ́n á ní tàǹtí ṣe. Hallelujah o. Bá a sì jọ wá ń gbèrú. Sọ mọ̀ pé lẹ́yìn ó tẹ́ mi lọ́rùn tó sì bá ń bá yàn nájà, tọ́wọ́ sì bá bà lára èèyàn, tọ́wọ́ yẹn bá ń kó díẹ̀ díẹ̀ tí ó bá kó tán, yóò òsì mọ́ mọ́ yẹn lára o. Ilé yẹn wá, mo wá láìkí ilé yẹn. Ah! Mo láìkí ilé yẹn bàjẹ́. Tí wọ́n bá ń sọ nípa ilé tí mo láìkí ju ilé yẹn ni. Omi kàn déédéé dé ni. Bomi ṣe lé mi kó lé nu. Ah! Mo lọ́ lọ́ máa ṣe o. Gbogbo àwọn fámílìkì ládùúgbò, àwọn sọ́ńbọ̀, àwọn yọjúrán àdúgbò, kí àwọn ti sí wọlé mi. Tó mọ̀ wọ́n fẹ́ wò ó torí pé ẹlòmíì ọdún 5 6 ní ti ń kọ́lé, èmi kọ́ tèmi lóṣù 6, ṣùgbọ́n mi kọ́ tán ilé iná ọ̀gbádùn. Wọ́n ti sáré wọ yàrá mi, wọ́n ti sáré wọ pálọ̀ mi, wọ́n sáré wọ ọ̀n bá ń gbọ́n mi o. Omi yẹn dẹ̀ ń lé mi lọ́dọọdún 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 fún odidi ọdún 7. Kì í ṣe pé lówó tí mo fi kọ́lé mi, àánú mo ń ṣe. Torí bẹ́ẹ̀ ti mọ́ mi lára. Ṣé o mọ fọ́nìtì? Ìgbà tó mi lé mi, mo wá plan pé mo fẹ́ kọ́lé mi. Torí omi tó lé mi ní ọdún tá a kú yẹn, ojú wíńdò lọ́gbà wọlé níta. Ọba agbẹrù wa jẹ́, ó yẹ kí n kọ́lé mi o. Mo tún wá rò pé ṣé ìṣẹ̀ṣẹ̀ ọwọ́ burúkú ni o, ọwọ́ amúnisìn tó bá rí ilé tó dáa jù, ilé ṣe wá dáa tó báyìí, ìyá ni ìyá sì wà lára ẹni. Tí n bá rẹ́ nìkan tó bá ní mọ́tò mẹ́ta tẹ́lẹ̀, ń mọ̀ rojú ẹ̀ débi pé màná pẹ́yìndà, eré ìsọmọ Ọlọ́run, eré ti ṣubú dànù, tó bá wá lóun ló jẹ́ẹ̀tì, ndí èmi bá jọ pàdé lórí àga wàásù wà á mọ̀ pé gbogbo jẹ́ẹ̀tì ẹni ń fàya, àṣeyà ń jẹ mí lọ́fàá, àsọwọ́ burúkú yẹn ń bẹ lára mi. Èmi ò mọ̀ mọ́tò tó bá ní mọ́tò mẹ́ta, màmá rojọ́ ni. Mo ti ní mọ́tò mẹ́ta rí tí mo ta gbogbo ẹ̀, tí mo ta kẹyọ kan, nígbà tó yá mo tún gba tìdí ìyàwó mi, àtún ta. Bàtà wa kọ́lé mi, mo wá rí i pé inú ẹrọ̀fọ̀ mò ń gbé. Ilé tí mo sọ fún ọkọ̀ ńgbà yẹn, mi ò lẹ́tà sí o. Inú ẹrọ̀fọ̀, òtútù ọ̀wọ́ gbogbo àyè yẹn. Ilé tí èmi ọ̀dà wò téèyàn bá ló lọ. And then mo ṣàǹbáyé, Olúwa gbà mí, Olúwa ṣàánú fún mi, Olúwa ràn mí lọ́wọ́. Ọwọ́ Olúwa ò kúrú láti gbà mí. Má jẹ́ ń lọ báyìí. Ìran mi, nínú ìran mi, kò sẹ́ni tó jẹ́ èèyàn. Tèmi ò jẹ́ èèyàn. Tí n bá jẹ́ èèyàn, ń fa àwọn yòókù sókè. Ṣàánú èmi náà, máa rún lé àtàlejò lọ́wọ́. Tó bá ti ń ṣàánú fún mi, ń ṣàánú àwọn èèyàn. Mo bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo wá rí i pé alẹ́ táìsì ibẹ̀ yẹn, mo rí i pé tọ́lẹ̀tì ibẹ̀ wà òkè. Mo ní ṣé pé nǹkan tún dáa báyìí? Sọ pé bọ́mọ tó kọ́lé yẹn náà sí ẹ̀gbẹ́ omi. Ìgbà tí ò sílẹ̀ sórí nígbà tí ọwọ́ burúkú yẹn ń pò láyé mi. Tó mọ̀ pé táìmù yẹn mo ti fi more than 100 million tọrẹ tí mo dẹ̀ ń súnú omi, tí mo ń gbénú omi. Ó ti mọ́ ńlá ni ìyá ni. Wọ́n náà ń wọ short nika ní oko yìí, tàbẹ́yìn tẹ́ máa ń wọ sàpárá kiri, kí náà ń pè tẹ́ máa wọ ẹ̀sìkí kiri. Wọ́n náà ń wọ ẹ̀sìkí lóko yìí. Ìwọ náà wàá lo ẹ̀sìkí ti mọ́ ọ la. Wọ́n ní pákó náà máa ń lò, pákó orin pákó náà máa ń rùn ní oko yìí. Wọ́n á ní ó ti mọ́ mi lára, orin pákó ó wúlò fún mi gan. Ó sì ní, ó sì ní láì sarúgbó. Irú ìyá mi báyìí mo fẹ́ síìkì, mo tó ń fi búrọ̀ṣì fọ̀ lẹ́nu. Pákó wọn kó wa tó máa ń bọ̀ ni. Because wọ́n ti dàgbà nú ẹ̀. Ọwọ́ wo ló wà lára rẹ tí ò jẹ́ ọ̀rọ̀ náà lọ? Ọwọ́ wo ló wà lára ọmọ rẹ? Ọwọ́ wo ló fi ọ́ sójú kan? Torí ọwọ́ òkùnkùn wà, ọwọ́ èṣù wà, ọwọ́ ẹ̀ka wà, ọwọ́ ẹ̀ṣẹ̀ wà. Gbogbo tí ó bá tó bá ti rí láyé tó fẹ́, ọwọ́ kan ni. Àná níbo lọ́wọ́ yẹn ti ń wá? Kí ló mọ́wọ́ yẹn wá? Àwa kọ́bẹ̀ yẹn tán, wọ́n á rí i pé bí ẹni pé mo tún wà láyé mi ni. Ṣé o mọ̀ pé nígbà àkọ́kọ́ kó dénú ilé yẹn, àárò yàrá bí ń sọ mí. Nígbà bá ráyè mọ̀ wọ yàrá tí mo máa ń sùn gbẹ̀ngbẹ̀ náà. Àárò bẹ́ẹ̀ ń sọ mí o. Ṣé o mọ̀ pé mi ti lé akó mẹ́ta? Ibẹ̀ ìdáwóró, but complete oṣù kan tí mo kó bí síbí, àárò bí ń sọ mí. Ó ṣí ní tó sì bá báyàn múlẹ̀, ọwọ́ burúkú, ọwọ́ amúnisìn ni. And then n tó dáa ó wu gbogbo èèyàn, ṣùgbọ́n ò gbọ́dọ̀ jọ́lẹ̀. Kí mo lọ́ gbọ́dọ̀ jẹ́? O gbọ́dọ̀ máa think, kí ló tún lè ṣe, ọ̀nà wo ló tún lè gbà, báwo ló tún ṣe lè rí. Mo rí ọmọbìnrin kan tó ń wa Micra, ẹ Micra, tẹ̀sí Micra, torí pé mo wà nù mọ́tò, wọ́n sọ fún ìyàwó mi, mo ní mo bí sọ wọn Micra. Ìyàwó mi ní tí nǹkan bá lè tán, èèyàn lè wá. Dẹ́fà mi náà sọ pé mo ní ẹ má sọ bẹ́ẹ̀. Mo ní ìgbà nǹkan lè kí ló ti wọ̀ mọ́ tí tó ọmọ wa Micra. Tẹ́ ẹ bá rí ọkọ tó tìyàwó ẹ̀ tàbí kọ́ lọ́mọ wa Micra, nǹkan ti rọ́pà pẹ̀lú ọkọ yẹn. Òtútù inú ti mú, ọwọ́ burúkú ti dè mọ́lẹ̀.
Ìjì ti wọnú iṣẹ́ ọkùnrin ni. Ìgbà tóbìnrin ò rí kan ṣe náà wà mí káàkiri. Tó bá wà rí ẹnu kẹ̀kẹ́ márúwá, wà wá mọ̀ pé nǹkan tó ń kán. Ọmọ tí ń gun mọ́sìn báyìí, ó yẹ rí wọn, àwa rí wọn. Nàìjíríà ti dàrú, ṣùgbọ́n ayé tí ò gbọ́dọ̀ dàrú. Nàìjíríà ò gbọ́dọ̀ dá ayé tiẹ̀ rú. Torọ́ lọ́n ló láyé rẹ̀, kì í ṣe Nàìjíríà ló láyé rẹ̀. Ẹ̀ńtọ́ dọ́ ló láyé rẹ̀. Gba wá délé yẹn lé yẹn wá tún wù mí. Wọ́n á ní à, wọ́n á láìkí bẹ̀. Mo sá ń ṣe, màá ṣe gbọ́n tí má lè ṣe, tí máa ń bọ̀. Ọmọ tí mo ṣe, mo dọ́pọ̀ mi ti sún. Mo kàn change ọwọ́ ni. Kíá mo kàn ra lẹ́yìn. Mo wá ní bí nkọ̀lé mọ́, ń kọ̀lé ńlá. Ìwọ ọ̀sọ́ tiẹ̀. Ilé kan wà tọ́kọ̀ bí ẹni pé òní kọ́ mi mọ́. Síbi ó sì kọ́ mi o. Ṣùgbọ́n wàá sọ pé eléyìí tí mò ń kọ́ yìí o, màá jó náà wọ́n pa ni. Àsìkò yẹn ń bọ̀, mọ́ kánjú, mọ́ sáré, mọ́ dìtẹ̀, mọ́ bàtẹ̀ nìkan jẹ́, mọ́ mọ́ wá nǹkan oní nǹkan mọ́ tiẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, mọ́ ṣòfófó ẹnìkankan, mọ́ dalẹ̀. Ó dìbò yòde. Jẹ́ ìsàsí kan fún ẹ. Èmi ò kú ònú gbó ìtì mi jáná. Mi ì lọ ìlú èbó, mi ì lọ Amẹ́ríkà, mi ì lọ Canada. Àwọn ọmọ mi pọ̀ mẹ́ẹ̀gan. Àwọn àmì tí n bá já lọ ẹ̀ ní rí mi gbọ̀rọ̀. Èmi ò lọ. Mo dẹ̀ sọ fún gbogbo wọn náà pé kí wọ́n má lè jí mi mo ṣe rí. Ọmọ oko ní mí, èmi ò láìpẹ́ òtútù. Wọ́n nígbà kan ìgbà ẹ̀rùn wà ń bẹ̀ tó ooru máa ń mú, wọ́n ní tó máa ń mú jù wọ́n lórí yóò tún máa gbóná ni. Ẹ sáfìmí ilẹ̀ síbí. Tó bá yà máa lọ. Ṣùgbọ́n tí mò ń fà jáde rèé, o níbì kan tó lọ. Bó bá yẹ pọ̀ ọmọ ẹ ní ó mọ̀ ọ́ débẹ̀, tó bá yẹ pọ̀ ọmọ ẹ náà so mọ́lẹ̀, kí ló tó gbàdúrà báyìí? Ká ní pé àbúrò rẹ ní ó mọ̀ ọ́ débẹ̀, ká ní pé so mọ́lẹ̀ ńkọ́, tó yẹ pọ̀ ọkọ ẹni ńkọ́, tó yẹ pé ìyàwó ẹni ńkọ́, ẹnìkan gbọ́dọ̀ mọ̀ ọ́ débẹ̀. Ta ni ó mọ̀ ọ́ débẹ̀ báyìí? Jésù. Mo ṣe ra lẹ̀ yẹn nu, mo bá ń kọ́ díẹ̀ díẹ̀, mo bá ń kọ́ díẹ̀ díẹ̀. Ṣé o mọ̀ pé láàrin oṣù 4 àtọ̀sẹ̀ 3 mo ti palẹ̀ ilé tó lágbára tó nà wọ́n pa. Mo ti parí ẹ̀. Ọ̀rẹ́ mi kan ní, "Ah, daddy, kí lẹ fẹ́ lò?" Àmọ́ ní páànù náà ni. Ó ní rọ́ o. Ó ní páànù bò. Ó ní rọ́. Tó o bá ń gbélé Jẹ̀ráàdì, kó o tó mọ̀ pé ojú òun rọ̀ mọ́ ń pẹ́ tó bá ti wíńdò. Tó bá tún wá lo POP, òtútù tètè wọlé. Ọyẹ́ tètè wọlé POP. Tí wọ́n á máa wo kinní kan o. Wọ́n tó mọ̀ pé ìgbà tí mo kó dénú ilé yẹn, àárò bí ọ̀sán mi. Ṣùgbọ́n nígbà mo kókò mi débi, àárò bí ń sọ mi. Ó wà mọ tí wọ́n ń ṣẹlẹ̀. Tó mọ̀ pé oko wa téèyàn bá tọ́lẹ̀tì kí lẹ́ ṣe? Ẹ mú ke, ẹ fi sàn jí. Àbí bẹ́ẹ̀ kọ́, ọpẹ́ kó tó mọ̀ ńlá. N tí ń fi sàn jí ti wà ń bẹ̀. Ṣe ni mo wá kékeré. Tó jẹ́ nkúndẹ́rìn pọ̀ di sí mi ò ń lo sáwà. So ṣé mi sọ mo kó báyìí? Mi ò lo sáwà, ó ti mọ̀ ńlá ni. Tó mọ̀ pé bí a ti máa ń fọnu, máa fọnu ń bẹ̀ complete oṣù 6 tá a ti kó dé ilé yẹn, mi mọ̀ pé gíláàsì wà wájú mi. Gíláàsì dẹ̀ mẹ́mẹ́. Ọwọ́ burúkú, ọwọ́ amúnisìn. Ìbá ti dáa kí n ti kékeré dìde láyé. Ẹ̀yin tẹ̀sí yọ̀ǹgẹ̀ gbàdúrà kẹ́ dìde o. Ó níwọ̀n bá tá a máa ń sáré mọ́. Tá a bá ti dàgbà, tá à ń sáré kì í rọrùn. Kí ìyá mi ó tó kú, kẹwàá ni wọ́n á sáré. Ìyá tó ti lé lọ́dẹ̀ rẹ̀, ṣé òun lẹ́nu wàá sáré? Eré ìbúlọ́ fẹ́ sá mọ́. Ẹ rí i pé bàbá lọ́wọ́ rẹ, ó níwọ̀n eré tó lè sá. Bàbá yẹn ò kí ẹ̀ bá kàn káàkiri gbogbo ayé ni, bọ́tà àgbàlagbà ló fi dìde. Ayé ọ̀mọ̀gbà kéke, Pásọ Kúmúyì, Pásọ Adébóyè àti kékeré ni wọ́n ti jánà. Gbogbo bàtà wọn jánà lọ́wọ́ rẹ̀ sì ń wọ́nà kiri. Ó dẹ̀ jù wọ́n lọ. Ẹ ti rí i, ó ń wọ́nà kiri. Ó dẹ̀ jù wọ́n lọ. Àwọn torí ẹ̀ ló ṣe jẹ́ pé kò sí kọ́ńtì tó dé láyé tó ní rí ṣọ́ọ̀ṣì wọn. But kì í ṣe bẹ́ẹ̀ ní bàbá lọ́wọ́ rẹ̀, because àgbà ti dé. Sọ pé Olúwa gbé mi dìde lénìí. Jẹ́ kí n fi mìíràn tó gbàdúrà. Iṣẹ́ àwọn àpọ́sítélì.
Act of Apostle, Ìṣe àwọn Àpọ́sítélì. Wo orí kẹta, Ìṣe àwọn Àpọ́sítélì. Wo orí ìkẹta. Wo ẹsẹ̀ kìíní. Ǹjẹ́ Pétérù Jòhánù jùmọ̀ gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Ìṣe orí kẹta ẹsẹ̀ kìíní. Ǹjọ́ lọ́rẹ̀ẹ́ tẹ́jọ́ mọ́ wánú àdúrà? Ǹjẹ́ ìṣètò tí wọ́n wá ṣọ́ọ̀ṣì, o ti rẹ́ nìkan tó yẹ lè jọmọ gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì míì? Ǹjẹ́ mọ́ ń ya wákàtí irú ọjọ́ òní sọ́tọ̀ fàdúrà? Àwọn kan ti lọ ṣọ́ọ̀bù wọn báyìí, kò sí, wọ́n lè mọ́ta o, wọn ò ní wá, wọn ò ní wákàtí àdúrà. Wákàtí kẹsàn-án ọjọ́ làwọn méjèèjì ń gbàdúrà. Kí lorúkọ wọn? Pétérù àti Jòhánù. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó ya látinú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Ọkùnrin yìí ó ti yarọ, wọ́n ń gbé ká ni. Ẹlòmíì wọ́n ọ̀rọ̀ ẹ̀ ti di àgbéká, ẹsẹ̀ rẹ̀ ọ̀rọ̀, apá rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀nà àti rówó náà ti rọ̀, ọ̀nà àti dé èèyàn ti rọ̀, gbogbo ẹ̀ láàjì dìde lẹ́nu. Ọ̀nà àti dìde ó ti yarọ. Wọn á ló ti dé, wọn á ní kí ló, wọn á lówó lọ́tún fẹ́ tọrọ, wọn á ní ẹjọ́ ìyànà mọ́ rẹ̀. Wọn á ló ti dé, wọn á ní kí ní fẹ́, wọn á ní bóyá tó ní ìdìrànlọ́wọ́ kan yìí. Gbogbo nǹkan tó yarọ láyè rẹ, Ọlọ́run ó ká kúrò lórúkọ Jésù. Wọ́n ní dáradára láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí wọ́n tẹ́bìlì, because kò lè dìde máa gbé ní ọmọ ṣe jẹun. Ìwọ sì ń rìn, ṣùgbọ́n wọ́n ti sọ orísun ọlá rẹ, ìbùkún rẹ, wọ́n ti sọ dàrọ. Ó gbọ́dọ̀ jíǹde lẹ́nu. Kò sẹ́ńtà forí ẹ̀rùn mú pé lè jẹ yẹn. Gbogbo ìgbà bí mo ṣe máa ń ronú ara mi nù o, pé màá pàpà dìde. Tí n bá lọ gba àwọn gàrí, tí mo lọ gba àwọn kúlíkúlí, tí mo gbogbo ẹ̀ mo máa ń gbà wọ́n. Ìyàwó mi ò ń gbà nǹkan o. Àti ìyàwó mi kẹ̀, ohun ọmọ yẹn ṣe, ṣùgbọ́n mi ebi ọ̀pọ̀ ọmọ mi kú. Tí n bá kọ́kọ́ débẹ̀ báyìí, mo fọ́n story sórí mo ṣe lówó Mọ̀dákẹ́kẹ́. Àwọn gbogbo yẹn story ni. Owó tó o ní tó o ní mọ́ mọ́ sọ́mọ́ tá n fẹ́ sórí ìyà. Ǹjẹ́ òní mo lówó Mọ̀dákẹ́kẹ́, ǹjẹ́ òní mo lówó, màá ní mo ti ta machine rí o. Ẹni á lísìn àwọn oúnjẹ mo fẹ́ gbà wọn. Kò sì bó ìfẹ́ gbà wọn nǹkan tó ní tó jọ. Ọ ṣàṣírí ẹ díẹ̀. Irú àwákàtí ẹ̀rí á sọ gbogbo ẹ̀ fún ẹni. Màá ní màá gbà, màá ní tí mo ta machine, tí mo ta kinní kan, tí n bá tún fẹ́ sọ, màá ní Sunday Igboho, ìgbà tí o ti mọ lo mọ́tò, mo ti lo mọ́tò Mọ̀dákẹ́kẹ́. Story ayé, àwọn story tí ọba gbà mọ́. Òótọ́ dẹ̀ ni. Nbọ ló fẹ́ mo fẹ́ rówó ra mọ́tò 2001, nbọ ló fẹ́ rówó ra? And then mo ti ń gbọ́ mọ́tò. Màá bá sọ story tí màá sọ, mọ̀mọ́ yẹn wà listing àwọn tí wọ́n gbà nǹkan náà, wọ́n wá mọ pìtì mi. Tí n bá gbà wọn nǹkan tán, wọ́n tó yá mi lówó. Àwọn ẹjọ́ meanwhile, gbogbo tí mo fẹjọ́ gbà mi ìrówó ẹ̀san owó tó yá mi bọ́tún ní lọ sí bísínẹ́sì, bísínẹ́sì tó ń dàrú ni. Gbogbo ogun tó fọwọ́ ka ayé yín, Ọlọ́run ká kúrò. Wẹ́sẹ̀ kẹta, nígbà tí ó rí Pétérù Jòhánù bí wọ́n ti ń fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ń ṣàgbé. Ọwọ́ kan ti dá dúró, ọwọ́ arọ, ọwọ́ ibi, ọwọ́ òkùnkùn, ọwọ́ ìkà, ọwọ́ àgbè ló ṣekú. Ṣùgbọ́n ọwọ́ kan dìde tó yàtọ̀. Ọwọ́ ta ni? Ọwọ́ Jésù. Wẹ́sẹ̀ kẹrin, Pétérù sì tẹjú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní wò wá. Ó fiyèsí wọn retí láti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù sì wí pé fàdákà àti wúrà èmi kò ní. Tó bá bá mi, tó bá ní onídìí tó bá ní mi ò lówó, ṣé mi tó yẹ kó sọ ni pé dáàdì ẹ gbàdúrà fún mi, o ò ní ṣe yẹn ń tiẹ̀. Wà bọ́ ẹkún ni wọ́n ní láàánú ni wọ́n. Èèyàn mélòó mo fẹ́ sí láàánú?
Èló mo ní gan? Wọ́n dẹ̀lẹ̀ láàánú ni wọ́n o. Aláṣẹ hàn ní bàbá yìí o. Àwọn ará orí rédíò ni wọ́n fún lówó o. Mo ti débẹ̀ o. Ẹkún ni ọmọ tí èso pé dáàdì ẹ̀jẹ̀ bless mi. Ẹ gbàdúrà fún mi kí n rọ́nà lọ. Ọkùnrin tí ń wá ní wá o. Tí ń wá náà ní kí ni? Owó. Èlò náà fà lágbe tí ó tó jẹ. Àtijọ́ tá a ti ń ṣàánú fáwọn alágbe wọn ò yó. Àfikọ́lọ́hún ó gbé ọ dìde. Mo láfikọ́lọ́hún ó gbé ọ dìde. Pétérù sọ pé fàdákà tí wúrà wa kò ní, ṣùgbọ́n tí àwa nìní ẹsẹ̀ kẹfà ni àwo fi fún ọ. Ó ní kí lẹ́yìn tẹ́ fẹ́ fún mi lẹ́yìn owó. Wọ̀wọ́ tán lò lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Dìde kí o sì máa rí kíni? Kí o sì máa rìn. Ọwọ́ kan pààrọ̀ ọwọ́ lórí ayé ẹ̀ lẹ́yìn. Ọwọ́ Jésù pààrọ̀ ọwọ́ lórí ayé ẹ̀. Yóò yí ìgbẹ́ padà. Yóò mú àtúnṣe bá ayé rẹ. Yóò yà ọ́ lẹ́nu. Yóò gbọ́ lágbàtàn. Ọwọ́ Kristi ọ̀yá gbà á. Sọpọ́wọ́ Kristi gbà mí. Wọ́n ní dìde ọkàn wúra rẹ̀. Because ó ti dé climax pé ọ̀rọ̀ ara ẹ̀ ò yé mọ́. Ọ̀rọ̀ ara ẹ̀ ti sùn. Ọkàn wo ni pé èmi tí mi ò rìn rí. Kò mí ìran rẹ mọ̀ lè mọ̀ lówó kábẹ̀rẹ̀ lórí tiẹ̀. Àwọn ìran rẹ lè mọ̀ lo mọ́tò ńláńlá rí kọ́ ẹ́pọ́rì rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn ẹbí ẹ lè mọ̀ kọ́lé gidi kọ́ ẹ́pọ́rì ẹ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n lè mọ̀ kúrò ní Nàìjíríà ń bí rí. Wọ́n kàn tẹ̀lé mọ́dé kò rí kí wọ́n mọ̀ lọ Amẹ́ríkà, Canada, Germany. Ọwọ́ kan ló nílò. Ọwọ́ ta ni? Ọwọ́ Kristi. Ọwọ́ àmọ́ tí Pétérù ṣe wẹ́sẹ̀ keje, wẹ́sẹ̀ keje. Ó sì fà á ní ọwọ́ ọ̀tún. Ọwọ́ tó fi fọwọ́ kí ló fà á? Àwọn aládùúrà ní jọ́ì ẹgbẹ́ aládùúrà kì í ṣàgbé àwọn ẹgbẹ́ ẹlẹ́jọ́, àwọn ẹgbẹ́ aláwàwí, àwọn ẹgbẹ́ story story story. Ẹgbẹ́ aládùúrà, àwọn pípì ti lọ gbàdúrà. Wọ́n dẹ̀ ti ọwọ́ àdúrà wọ́n ti fi dira wọn mú. Ọwọ́ ẹ̀ ló nà sí pé wá ń bì máa help ẹ láti fa ọwọ́ rẹ sọ́wọ́ Jésù. Lónìí, ìgbàgbọ́ tí wọ́n ń gbé ọwọ́ èèyàn sọ́wọ́ Jésù yóò bà lé ọ lórúkọ Jésù. Kì í sọwọ́ òsì. Torí ẹ̀tẹ́ bá rí nílẹ̀ Yorùbá, àìfọwọ́ òsì fún yàn ní nǹkan. Tọ́mọ kí bá fọwọ́ sí fún yàn ní change ẹ̀. Ìfún tágbàlagbà bá fẹ́ fọwọ́ òsì fún yàn ní nǹkan, yóò kàn sí sọ́ọ̀rì bóyá ń lo ọwọ́ kan lọ́wọ́ tó bá jọmọ Yorùbá gidi. Ṣùgbọ́n ọlọ́pàá ọmọ Yíbò ni ọ́, o lè lọ́wọ́ òsì kò fún yàn ní nǹkan kò ní ìtumọ̀. Bọ̀tí Bíbélì fọwọ́ sí bí ọwọ́ ọ̀tún náà fi fà á. Ọ̀n fẹ́ ká máa rí bíi pé ẹni ẹ̀sìn tàbí ẹni táyé ti gbàgbé. Ọlọ́run gbàgbé ẹnìkan kan. Wọ́n tó ṣẹlẹ̀ mí, wọ́n wá fà á. Ó ní ó sì fi ọwọ́ ọ̀tún gbé e, ó sì fi gbé e dìde. Lójú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti eegun kọ́kọ́ rẹ̀ sì mókun. Kí ló ń ṣe? Ó ń fò sókè. Ìkejì ńkọ́? Ó ń dúró. Ìkẹta ńkọ́? Ó ń bẹ̀rẹ̀. Ìkẹrin ńkọ́? Ó ń rìn. Kí ló tún wá ń ṣe? Ó ń bá wọn wọnú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó ń fò, ó ń yin Ọlọ́run. Ìwọ náà ọwọ́ yẹn lè bàjẹ́ lónìí. Ó máa rìn. Inú rẹ̀ ó dùn, ó máa fò. Ó dẹ̀ máa yin Ọlọ́run. Dìde tó kọjá gbàdúrà. Sọ pé ọwọ́ ńlá. Ọwọ́ agbára Jésù. Ọ̀yá gbé mi dìde àdúrà. Ọjọ́ gbàdúrà. Àdúrà mẹ́ta pé lókùtà gbà sí. Lẹ́yìn eléyìí àgbà méjì sí. Ọwọ́ agbára ọwọ́ ńlá Jésù. Ó wá gbé mi dìde. Iṣẹ́ mi, ayé mi, àlàáfíà mi, ọwọ́ Jésù gbé dìde. Ọwọ́ ńlá ọwọ́ Jésù. Wá gbé mi dìde. Kó òǹpọ̀ ojú kan. Gbé mi dìde. Kó òǹpọ̀ títọrọ jẹ. Gbé mi dìde kó òǹpọ̀ àìníṣẹ́. Ọwọ́ Jésù o. Wá fà mí dìde. Ẹ mọ̀ pọ́wọ́ náà. Ẹ mọ̀ dárúkọ ọwọ́ Jésù. Ẹ mọ̀ sọ pé kó gbé dìde. Kó bá ọmọ yín dìde. Kó bá yín dìde. Ọwọ́ Jésù.
Gbé mi dìde. Ọwọ́ agbára ńlá Jésù wá gbé mi dìde. Ó mọ̀ gbàdúrà. Ó mọ̀ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Ìkejì nínú mẹ́ta tá a fẹ́ gbà. Ọwọ́ Jésù lànà àbáyọ fún mi. Kó lè kí ni? Kó lànà àbáyọ fún ọ lónìí. Ó lè fayọ̀ sọdún. Ìtayé lè yí padà láàrin ìṣẹ́jú díẹ̀. Ọwọ́ Jésù wá lànà àbáyọ fún mi, àdúrà. Ọwọ́ Jésù lànà àbáyọ fún mi. Ọwọ́ Jésù lànà àbáyọ fún mi. Ọ̀nà àbáyọ là fún mi. Ọwọ́ ńlá ọwọ́ Jésù. Ọwọ́ agbára Jésù lànà àbáyọ fún mi. Lórúkọ Jésù Olúwa wa. Ọwọ́ Jésù, ẹ wá mú mi débẹ̀. Níbo? Níbi ayọ̀, níbi àṣeyọrí, níbi ìṣerere, níbi ìgbéga. Ọwọ́ Jésù, ẹ wá mú mi débẹ̀, àdúrà. Ọwọ́ Jésù, mú mi débẹ̀. Mú mi débi ayọ̀ mi. Mú mi débi ògo mi. Mú mi débi ìṣerere. Mú mi débi àṣeyọrí. Ọwọ́ Jésù, ọyẹ wá mú mi débẹ̀. Ẹ wá mú mi débẹ̀. Ọwọ́ Jésù, ẹ wá mú mi débẹ̀. Ẹ wá mú mi débi àṣeyọrí. Ẹ wá mú mi débi ìṣerere. Ẹ wá mú mi débi ìyanu. Ẹ wá mú mi débi ìgbéga. Ọwọ́ Jésù, ẹ mú mi débẹ̀. Lọ́dọ̀ aláàánú mi. Lọ́dọ̀ olóore mi. Ẹni tó rè rẹ bẹ lọ́rẹ̀, ọwọ́ Jésù ó mọ̀ débẹ̀. Yóò mú nǹkan wá fún ọ. Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Olúwa mú mi débẹ̀ lórúkọ Jésù, kó gbàkóso. Gbọ́ àdúrà.